Aláròye máa wí o.
Bàbá olówó Àbújá wọ gàù, ẹni tí wọ́n fẹ̀sùn ìpànìyàn kàn ló kó bá a. Àwọn àgbà bọ̀ wọ́n ní olówó ṣohun gbogbo tán, wọ́n á tún máa sọ pé ọ̀rọ̀ tí owó bá ṣe tì ilẹ̀ ní í gbé. Irú ìgbàgbọ́ yìí ló kó bá bàbá olówó kan, Alhaji Shuaibu Shugaba Das báyìí, pẹ̀lú bí àwọn ọlọ́pàá ṣe sọ òun pàápàá sínú àhámọ́ lẹ́yìn tó gbìyànjú láti fi owó ńlá fa àwọn ọlọ́pàá ọ̀hún lójúmọ́ra kí wọ́n lè gbọ̀nà ẹ̀bùrú tó afurasí apààyàn tó wà nínú àtìmọ́lé sílẹ̀ fún un láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Alhaji Das, bàbá olówó tó fìlú Àbújá ṣe bùgbé, ló gbé 1.5 mílíọ̀nù náírà lọ ká àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí ẹ̀sùn ìpànìyàn mọ́ ọ́fíìsì wọn nílùú Àbújá. Ó ní wọn kò ní láti fìyà kankan jẹ ẹni tọ́wọ́ wọn tẹ̀ lórí ẹ̀sùn ìpànìyàn yìí, níṣe ni kí wọ́n lọ tú afurasí ọ̀daràn náà sílẹ̀ nínú àtìmọ́lé, òun yóò mọ bí òun yóò ṣe bá a wí fúnra òun nígbà tí òun bá mú un délé. Bàbá olówó yìí, ẹni tó fi àdúgbò tí wọ́n ń pè ní Darumi 1 nílùú Àbújá ṣe bùgbé, kò tí ì sọ̀rọ̀ ẹ̀ tán tó fi ṣí báàgì tó gbé owó lọ́wọ́ tó tọwọ́ bọ̀ ọ́. Nígbà tí yóò sì gbé kinní ọ̀hún jáde, ó di owó ńlá 1.5 mílíọ̀nù náírà, 1.5 million. Ó ní kí wọ́n má bínú pé ó kéré, òun kàn fẹ́ kí wọ́n fi owó náà ṣe àjẹmọ́nú tiwọn lásán ni. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fákọ̀ròyìn Aláròyé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lólú ìlú orílẹ̀-èdè yìí nílùú Àbújá, CP Ben Igwe, ṣàlàyé pé ẹni tí Alhaji Das fẹ́ dọ́gbọ́n yọ kúrò látìmọ́lé yìí, Abdulkareem Ahmed, ló jẹ́ igi lẹ́yìn ọgbà ìjọ àwọn mùsùlùmí kan tí wọ́n ń pè ní Islamic Movement of Nigeria, èyí tí gbogbo ayé mọ̀ sí Shite. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí tó ń tọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀daràn lábẹ́nú, ìyẹn State Intelligence Department, èyí tó wà lábẹ́ alákòóso ACP Mohammed Suleiman Baba, ni wọ́n mú afurasí ọ̀daràn kan lọ́jọ́ 25 oṣù kẹjọ ọdún 2024 yìí fún ìṣẹ̀lẹ̀ burúkú kan tó sọ odidi ọlọ́pàá méjì dèrò ọ̀run àpàpàǹdodo. Nínú ìkọlù yẹn làwọn ọ̀dájú èèyàn kan ti kọlu ikọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lójijì, tí wọ́n pa méjì nínú wọn, tí wọ́n sì ṣe àwọn mẹ́rin léṣe kó tó di pé wọ́n tún dáná sun mọ́tò wọn. Ẹgbẹ́ àwọn mùsùlùmí tí wọ́n ń pè ní Shite ló hùwà ọ̀daràn yìí lọ́jọ́ náà tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn nílùú Àbújá. Ọkùnrin kan tó ń jẹ́ Abdulkareem Ahmed lọ́wọ́ tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn alátìlẹ́yìn àwọn adàlúrú èèyàn náà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 25 oṣù kẹjọ ọdún yìí làwọn jàǹdùkú inú ìjọ mùsùlùmí ọ̀hún tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ọ̀bẹ àtàwọn nǹkan ìjà olóró míì déédéé lọ ká ikọ̀ àwọn ọlọ́pàá tó ń mójútó ètò ààbò ojú pópó mọ́, tí wọ́n sì dojú ìjà kọ wọ́n ní ìkóríta ńlá kan báyìí tí iná ti máa ń dá àwọn nǹkan ìrìnsẹ̀ gbogbo dúró ládùúgbò Wuse nílùú Àbújá. Nínú ìkọlù yìí ni wọ́n ti fi ọ̀bẹ gún méjì pa nínú àwọn agbófinró ọ̀hún, tí wọ́n sì ṣe àwọn mẹ́rin yòókù léṣe gidigidi. Bákan náà ni wọ́n tún dáná sun ọkọ̀ àwọn agbófinró wọ̀nyí, tí dúkìá ìjọba náà sì jóná gbórógbóró. CP Igwe ṣàlàyé fàlàròyé síwájú sí i pé ẹni tí wọ́n mú fún ìwà ọ̀daràn tó burú tó báyìí Làlájì Shuaibu Shugaba Das fẹ́ gbà sílẹ̀ tó fi gbé owó rẹpẹtẹ, owó àbẹ̀tẹ́lẹ̀ kan, 1.5 mílíọ̀nù lọ bá àwọn èèyàn mi láì mọ̀ pé àwa kì í gba àbẹ̀tẹ́lẹ̀ ní tiwa o. Kàkà kí wọ́n gba owó náà lọ́wọ́ ẹ̀, níṣe ni wọ́n taari òun pàápàá sínú àtìmọ́lé tóun tí owó rìbá ẹ̀ tó gbé lọ́wọ́. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà tó fi mọ́ ìkọlù ọjọ́sí tó sọ odidi ọlọ́pàá méjì dèrò ọ̀run ọ̀sán gangan. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.